Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ará Libya, ẹ̀yin ará Libya, ẹ káalẹ́ o.
Tẹ̀tẹ̀ pòpò àbọ̀dé lọ́rùn.
Ṣé lóòótọ́ ni Rúkà Ìdòwú ó lóun náà fẹ́ gbìyànjú, ó ṣiṣẹ́ ajé lọ Libya. Ó tó bí ọ̀sẹ̀ 3 báyìí tí òyìn kan àwọn òbí rẹ̀ létí pé Rúkàyà ó mà ti dáṣọ rọ̀gùn. Ṣé òótọ́ ni Rúkà ti kú ni àbí òkú? Ẹ̀yin ará Libya, ẹ káalẹ́ o. Boss lady ní Libya, ẹ káalẹ́. Yorùbá community ní Libya, ẹ mà káalẹ́. Ṣé lóòótọ́ ni Rúkàyà ti kú ni àbí ò tí ì kú? Ta lọ́kọ Rúkà só bímọ fún? Ṣé Rúkàyà bímọ fọ́kọ rẹ̀ àbí ò bímọ fún? Irú ìṣẹ̀lẹ̀ wo gan ló ṣẹlẹ̀ ní Libya náà? Àkọ́kọ́ nu ó ń bọ̀. Èè, níbo Láìsà wà ní Libya? Aisha tá à ń sọ yìí, pẹ̀lẹ́, òun pìtì mi àbí? Wọ́n ní wọ́n fi fọ́nrán Aisha ìhòòhò ọmọlúàbí, ìhòòhò ọmọlúàbí bá Aisha ṣe wáyé ni wọ́n gbé Aisha sórí social media. Wọ́n lọ́rọ̀ Aisha ó ti ń tàsé. Ta ló gbé Aisha lọ Libya gan? Kí ló ṣẹlẹ̀ sí Aisha ní Libya? Níbo gan-an wà láìsà wà ní Libya báyìí náà? Ẹ̀yin ará Libya, Libya, Libya ooo. Èyí mà lágbára, ó mà ga o. Wọ́n ń kí Mr. Kọ́lá pé congratulations to your, mi ò mọ̀ o, ẹ̀mí yín, ẹ̀mí ẹ máa fill in the gap. Ìyá wa, Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn ni, ẹ gbẹ́nu sí kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín.
Yes.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, ọmọ Nàìjíríà.
Orúkọ yín?
Orúkọ mi Balikis Adéwálé.
Balikisi láti Adéwálé.
Bẹ́ẹ̀ni.
A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ sí òsì.
Ó sí o, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ìyà ló jẹ mí, ọmọ mi ni o. Mo ní kọ́ mọ́ lọ o, kọ́ mọ́ lọ, kọ́ mọ́ lọ, lọ lágídí o. Òótọ́ wọn wá bá mi lé, mo ní ọmọ lọ, wọn ọmọ lọ, sì tó padà wá náà bákan náà. Mo ní ẹ má mú lọ. Wọ́n sì dá mi lóhùn pé táwọn ọba mú lọ pé ó lè gbọ̀nà ìmìíràn kọ́ mi lọ. Pé àwọn tí àwọn ọmọ ìtọ́ bá bá wọn lọ, ẹ̀ mọ̀ ibi tí ń wà. Gbogbo ẹ̀ jùlọ, ẹ ṣàánú mi, owó ọmọ mi wọ́n ń tà ká. Tọ́tà mi ti ta, ẹ dákun, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà, má jẹ́ ìyà ó jẹ mí gbé o.
Ẹ sọ dáadáa, ẹ máa bọ̀, ẹ wá ṣàlàyé.
Ẹ má jẹ́ ìyà ó jẹ mí gbé o.
Ẹ wá ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó bí ẹ jókòó, ẹ jókòó yín ìyá, ẹ jókòó yín, ẹ jókòó yín.
Ọmọ ọdún 6 ni o.
Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ̀. Kọ́kọ́rọ́ alátẹ. Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ̀.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma, orúkọ yín?
Alimot Adéwálé.
Alimot Adéwálé, bó o lẹ ṣe jẹ́ sí Aisha?
Ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n Aisha gangan ni?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ gan-an tọrọ Aisha fi dà báyìí tó di pé ìhòòhò ọmọlúàbí, ìhòòhò Aisha ni wọ́n fi ń sọwọ́ káàkiri nílùú Libya?
Kò sí, kò yá wa náà òbí kan gbà tó fẹ́ lọ, wọ́n sọ fún wa. So ìgbà tán dẹ̀ pè mí, ó ti wà lọ́nà. Adẹni kó dá padà, ó ní owó tó fi gbé lọ. So owó yẹn kò síbi táwọn, kò síbi tá a fẹ́ rí, àfi tó bá ti ṣiṣẹ́ òun ló máa tó padà wá sílé. Kò dà, kò sí nǹkan táwa náà lè ṣe. So kò dẹ̀ sí everybody tá a fẹ́ pè, kò dà, tó bá ti sanwó tó ń gbà yẹn kó mọ̀ bọ̀ wá sílé. So sickness yẹn sáde ọ̀dọ̀ màmá àbú tó ti ṣiṣẹ́ gbẹ̀yìn, sickness yẹn sáde sí i torí pé kò mọ nǹkan kan mọ́. So Saheed tó dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ lọ́n ìyẹn ń jẹ́ wa pé à Libya bíbà yìí o, pé Libya ibi ọmọ tí ò bá gbọ́n bíbà iná ti máa ń bá wí o.
So ibẹ̀ yẹn wọ́n máa ń fi Libya, wọ́n máa ń fi ọmọ ni. So àtìgbà yẹn lọ́mọ yẹn ò ti gbádùn, tí ò mọ̀ nǹkan kan mọ́. Even brain yẹn tọ́ọ̀nù, ó sá máa tó ìgbà mi ò lè pè, ó ń yàgbẹ́ sára, ó ń tọ̀ sára, kò pèpè ìdùnnú rí. Ó lè pè mí láago 10, ó lè pè mí láago 12 nídàá tí ó sá máa sọ gbogbo ìbànújẹ́ kó tó di pé ó send naked ẹ̀, ó send bọ́mọ yẹn ṣe ń lọ. Ọmọ yẹn bá máa kúrò nílé Saheed tó wà ní Libya.
Ta ló send naked ẹ̀ sí?
So ọmọ yẹn, tọmọ yẹn á kànrìn jáde, kò ní wọ bàtà, kò ní wọ nǹkan kan. Tọmọ yẹn ò jọ, ó ti lose memory ẹ̀. So ó dẹ̀ wá, ó lóun ò rí mọ́ báyìí o láti bí oṣù kan o. Ẹ gbà wá, ọmọ Nàìjíríà o, kò sí nǹkan tó ṣe mí láti gbà tí mo ti gbọ́ rẹ̀ báyìí lólu ẹ̀ ni mo ti gbẹ́ o. Ẹ dákun, ó ti ọdọ 16 years tí daddy wa ti ṣe jáde láyé lélẹ́yìí, màmá tó dẹ̀ ń tọ́ dẹ̀ lélẹ̀. Ẹ dákun, bí ó ṣe wálé o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sà. Bó o lọ̀rọ̀ yìí ṣe kàn yín? Bó o ló ṣe kàn wọ́n? Bó o ló ṣe kàn wọ́n?
Àwọn agent tó ń gbọ́mọ lọ Libya, àìsàn ń ṣàkọ́kọ́, kò ń ṣe ẹ̀kejì àwọn agent o.
Tí wọ́n ń kó ọmọ lọ Libya.
Bẹ́ẹ̀ ni, tó ń kọ́ ọmọ lọ Libya, wọ́n ṣàkọ́kọ́, wọ́n ṣe ẹ̀kejì tó ń kọ́ ọmọ lọ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Muritala Saheed Ọpẹ́yẹmí.
Ṣé lóòótọ́ ni agent ni yín?
Èmi ò kì í ṣe agent rárá rárá.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Mo ń ṣiṣẹ́ ní Community Skill Acquisition Center ní Ìmẹ̀tù Aládọ́rin.
Ajẹ́ ogun àwọn ará Yemẹtu ni ó mọ̀ yín dáadáa.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kí lẹ wá bá dé iṣẹ́ agent tẹ́ ń kọ́ ọmọ lọ Libya, tẹ́ ń fa àwọn ọmọ yìí àwọn Bó o lọ̀rọ̀ àìsàn ṣe wá kàn yín?
Mi ò kó ọmọ kankan lọ sí Libya. Ẹ ṣe sà, mo wà ní ọ́fíìsì Saheed.
Ẹ bá ń gbẹ́nu sí dáadáa.
Saheed tó wà ní Libya yẹn, àjọṣe kékeré ni, àdèjọ máa ń sọ̀rọ̀. Libya ló wà láti bẹ́ẹ̀ 2008 sí 9. Àwa jọ mo wá ń kọ́ ìjọ yẹn, ó ń pè mí, àwa jọ ń sọ̀rọ̀ lórí mi online ló wà ní àṣà tó bá dẹ̀ rí àwọn ọmọ o tán bá lè wá sí àmọ́ ní mi ò ní ọmọ tí mo lè fún ẹ pé mi máa ń pa Libya. Ọmọ kan wá wà tó náà ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa, ọmọ yẹn ń gbọ́ gbogbo conversation call mi pátápátá. Ó wá pè mí nírọ̀lẹ́ ìjọ yẹn pé òun dẹ̀ fẹ́ rí mi o, ṣé kò sí àwọn ọlọ́rọ̀ òun sáfẹ́ bá mi sọ̀rọ̀. Ó dà, mo wá ń yé mi ẹ̀ tún máa bọ̀. Ó dẹ̀ wá bá mi, àọ̀gá Libya tẹ sọ lẹ́ẹ̀kan, òun ní interest inú ẹ̀, òun fẹ́ lọ, òun fẹ́ lọ bí báwo. Èmi ò ó rí ẹni tó pè mí gan ọgbọ́n tí mo sọ fún un, ó lóun gbọ́, òun fàfẹ́ lọ sílé yín, lọ sọ fáwọn tó bí ẹ pé ó fẹ́ lọ bí báwo, òun tán bá sọ kó padà wá bá mi. Ọmọ yẹn dẹ̀ lọlé, ó dọjọ́ kejì, ó ní mọ́mí òun ti ní kó máa lọ. Ó dà nìṣó nílé yín, àdẹ̀jọ́ délé wọn. Mo rí mọ́mí ẹ̀, mo rántí ẹ̀, wọ́n ní kó mo dẹ̀ mú fóònù mi bí ọmọ yẹn ń lọ ní, wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀. Kò tí ì kan ọmọ tí wọ́n o, Dásọ́lá lórúkọ ọmọ tí bí yẹn.
Dásọ́lá.
Bẹ́ẹ̀ ni, ìyẹn sì òun náà wà ní Libya.
Òun wà Libya báyìí?
Bẹ́ẹ̀.
Àwọn òbí tiẹ̀ náà ńkọ́?
Wọ́n wà, àwọn náà wà yẹn, àdúgbò kan Bẹ́ẹ̀ ni, àdúgbò kan náà jọ ń gbé pẹ̀lú àwọn tó jókòó yìí.
Àwọn náà ń gbọ́ báyìí.
Sọ ibi tí wọ́n ti ń ṣe preparation láàrin Dásọ́lá yẹn àti Saheed tó ṣe máa lọ, Dásọ́lá yẹn àtọmọ tí wọn ọ̀rẹ́ ni wọ́n ti jọ lọ sọ̀rọ̀ pé òun náà lọ. Ó kàn tuntun mi pè mí jọ́ kẹta, òun tún fẹ́ rí i, ṣé kò sí, ṣé bẹ́ẹ̀ tí ń sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ, òun sáfẹ́ rí i. Ó dé odò òun àti Aisha. Aisha, kí ló dé? Ó ní à sà, èmi náà fẹ́ lọ Libya ni. À, ìwọ náà fẹ́ lọ bíi ti báwo, kí ló dé? Ṣé ìwọ náà ti lọ bá? Ó lóun ti sọ fún mọ́mí òun. Ìyẹn dẹ̀ máa lọ lọ́jọ́ Sunday, jọ́ yẹn bọ́ sí Friday. Ó lóun ti sọ fún mọ́mí òun dà, mo ti gbọ́ táìmù ó ní mọ́mí ẹ máa dé. Ó ní wọ́n lọ ọjà, tó bá dalẹ́ ọ̀dà, tó bá ti dalẹ́ yẹn wá bá mi kájọ lọ bá wọn. Àdẹ̀dẹ́lé wọn jọ ẹ̀ ń bi sápátì. Mo rí wọn, ẹgbẹ́ ọmọ yín sọ báyìí, sọ báyìí, sọ báyìí, kí ilẹ̀ rí síṣẹ́ fọwọ́ sí i? Wọ́n ló ti sọ fáwọn pé kó máa lọ ni mo ti gbọ́. Ṣàmì nínú ọ̀rọ̀ yẹn máa rí i pé pẹ̀lú báwọn ṣe ń ṣe, ṣé ẹ ní ẹlòmíì tẹ̀lé fún mi ní phone number ẹ̀ tó jẹ́ bíi ẹ̀gbọ́n Aisha àbí èèyàn yín? Wọ́n láwọn ní phone number, wọ́n fún mi ní phone number ilé tó jókòó yìí, which means Salimo lórúkọ títí ẹ̀. Mo bò náà sọ̀rọ̀ lálẹ́jọ́ yẹn, ó lóun àti ẹ̀ ti sọ pé kó máa lọ. Ṣé ẹ tún lẹ́lòmíì? Wọ́n tún fún mi ní phone number ẹlòmíì, ìyẹn jẹ́ ọkùnrin, bóyá yẹn wà ní Latif ni o, bóyá bàbá Latif ni, ó jọ́ ọmọ wọn náà, ó jẹ́ gbọ́n eléyìí náà. Gbogbo wọn dẹ̀ jọ sọ̀rọ̀ yẹn. Ìjọ tó ń lọ gangan, mọ́mí ẹ̀ yìí wọ́n ra gàrí, ra gbogbo ẹ̀ fún Saheed. Ó ní ẹnìkan máa wá kó àwọn ọmọ yẹn. Mo dẹ̀ tẹ̀lé wọn dé Ìwó Road bí báyìí, tẹ́ni yẹn fi kó àwọn ọmọ yẹn lọ. Wọ́n á pe àwọn because nọ́mbà wọn ti wà lọ́wọ́ mi pé tẹ́ bá ti ń bọ̀ lálẹ́, ibi tí mò ń gbé ni. Mo dẹ̀ mú wọn délé ọ̀dọ̀ mi, ilé ọ̀dọ̀ tèmi tí èmi ń gbére nínú àwọn ọmọ yẹn lọ. Ìgbà àtijọ́ tán dọ̀hún, ó pè mí pé àwọn ọmọ yẹn kọ́ wọ́n ti dé ọ̀dọ̀ wọn, tó bá ti dalẹ́ jọ tó wà online, torí ó bá àwọn ọmọ yóò lè bá àwọn òbí wọn sọ̀rọ̀ pé àwọn ti dé ibi tí àwọn ń lọ. Ó dẹ̀ dalẹ́ ọjọ́ yẹn, bọ́ ṣe mo ṣe délé wọn, mo ṣe video call pẹ̀lú ẹ̀. So àwọn àtọmọ wọn jọ sọ̀rọ̀, wọ́n rí wọn kúrò ńbẹ̀, ó dilé àwọn ọmọ mi Dásọ́lá yẹn náà. Sọ láti gbà wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, ó ń ṣiṣẹ́ lọ níbẹ̀. Èmi ò gbà tí mi kì í ṣe agent.
Mi lọ́mọ ní Libya, mi ní kankan bẹ̀. Wọ́n wá ṣiṣẹ́ bíi 7 months. Ó kàn pè mí jọ́ kan pé Saheed, Aisha yìí ó ti gbọ́ èdè wọn, ó ti ń bá wọn jà, bá wọn jà bí báwo dáa, jẹ́ kí n pe àwọn ẹ̀gbọ́n ẹ̀ kan jọba. Ó lẹ́gbọ́n ẹ̀ ti wà bí ẹ̀ pé àwọn ti pè látànà tẹ́lẹ̀. Mo dẹ̀ pé léyìí tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà jọ́ kejì pé à ń gbọ́ wọn láìsà ń jà. Ó ní kémi náà bá wọn bá sọ̀rọ̀. Mo dẹ̀ pọ̀ ọmọ yẹn bá sọ̀rọ̀ bọ̀, kò lè ṣiṣẹ́ ní ibi tó ti ń ṣiṣẹ́ yẹn mọ́. Àwọn fi sílẹ̀ lé. After bóyá bíi a month, wọn ló ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní ibòmíì. Ẹnu ẹ̀gbọ́n yìí ni mo ti lèmi gan ti kọ́kọ́ mọ̀ pé ó ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ níbòmíì. Later nínú ẹ̀, ó bá wọn jà ń bẹ̀ yẹn náà again. Ó wá wà ní ilé Saheed yẹn, kò ṣiṣẹ́ kankan mọ́, ó ń gbé bẹ́ẹ̀ bọ̀. Nínú ẹ̀, wọ́n lọ́mọ yẹn sùn jọ kan pa, "Mummy mi, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ o." Bó ṣe wá pè mí, mo pàǹtí ẹ̀ yìí, ìyẹn ni à bóyá ọkàn ẹ ti fà sílé nìkan jẹ́ kó máa bọ̀nlé. Nínú ẹ̀ náà ti jọ ń drag ẹ̀ àti rẹ̀ ló ti ń di mo ṣáà ń bọ̀ nílé lágídí. Eléyìí ní kán má worry pé òun ní pásítọ̀ tó wọn lọ bá wọn gbàdúrà, bóun ti ná bíi 25,000, wọ́n bá wọn gbàdúrà. Pè mí jọ yẹn, ìyẹn wá lọ kọ ticket fún pé kó máa bọ̀ nílé. Ó lọ kọ ticket fún ní 2023 tó wọ́n sẹ́ni 2023 kó máa bọ̀ nílé. Ó ló débi tó ti fẹ́ kó sọ̀rọ̀ pé, "What's your name?" Ó ní kó sọ̀rọ̀, pé òun dẹ̀ ti pe àǹtí ẹ̀. Nẹ́ẹ̀sì mo tún pe àǹtí ẹ̀, mo connect àǹtí àti Saheed yẹn tọ́mọ wà lọ́dọ̀ ẹ̀. Ajẹ́ mẹ́ta àjọ ń sọ̀rọ̀. Ọmọ yẹn ò dán lóhùn, ó ń dá Saheed lóhùn bẹ́ẹ̀. Ticket yẹn waste ní yíyà yẹn. Lẹ́yìn ẹ̀ ni pé èmi àti mummy ẹ̀jọ̀ mọ̀kàn ní wọn pé wọ́n wá síbí báyìí, wọ́n wá report mi ní Àgídìgbò ní 2023 ọ̀ kó jẹ́ earlier 2024.
Ọdún mélòó ni Aisha ti lò ń bẹ̀?
2 years. January ló pé 2 years.
January ló pé. Láti 2023 ló ti lọ?
2022 ló ti lọ.
2022.
2023 ló lọ, January 16, 2023. Ó ti pọ́ ọdún 2 àtòṣù 3.
Ìjọ tán lọ, picture wà lórí fóònù mi pẹ̀lú date níjọ́ tán fẹ́ kú òun.
Tó bá yẹ pé 2022 ni, ó ti ń lò kó ọdún 3 nìyẹn.
Ẹ ṣe November or December 2022 ni.
Ẹ máa tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú lé ọ̀rọ̀ yín.
Sódà bó ṣe wá di pé wọ́n wá bíbà yìí, wọ́n dẹ̀ pè mí, àjọ sọ̀rọ̀. Wọ́n pe mọ́ ń bá mummy ẹ̀ sọ̀rọ̀. Mummy ẹ̀ ní mo wá, mo wá sọ fáwọn lóòótọ́. So àwọn wá níta ni mo tún sọ fún wọ́n ní mi sọ fẹ́ nìkan kan. Mo ní mo sọ fẹ́ gbọ́n ẹ̀, pásítọ̀ lẹni tó dá wa lóúnjọ yẹn àti alájà àṣàgídìgbì. Sódà wọ́n á ní kí n fáwọn ní nọ́mbà ẹ̀. Mummy ẹ̀ wá ní kò sí. Wọ́n á mú nọ́mbà ẹ̀ jáde lápò, wọ́n á fún wọn. Wọ́n wá fi fóònù tí wọ́n gangan pè ìyẹn eléyìí. Wọ́n wá fi pè pé, "Hello, ṣé wọ́n ní àlímọ́?" Ó ní bẹ́ẹ̀ ni. Bóò ló ṣe jẹ́ sí Aisha Gidigbo? Ó lẹ́gbọ̀n òun ni. Ṣó o mọ̀ sí Libya tí ó lọ? Ó lòun mọ̀ sí nígbà tó fẹ́ lọ. Wọ́n kàn cut fóònù ni. Wọ́n ní pé kémi máa lọ, pé tán bá fẹ́ kọ́ mọ àwọn wálé, kán send owó tí ó fi wá sí ilé. Wọ́n jọ sọ bẹ́ẹ̀ fún wa. Ṣé bá ṣe dé táwọn bẹ̀rẹ̀ sí ṣe pé mo sá lọ bọ̀. Bẹ́ẹ̀ mi ṣe délé, mo rí i pé ẹjọ́ tán tí ò kan èmi ni wọ́n ń sọ fún mi always. Ìgbà tán bá bẹ̀rẹ̀ ìpè lórí fóònù, mo wá pe Saheed yẹn padà pé wá ọ̀nà tọ́mọ̀ ẹ̀ bá gbà fẹ́ wálé, jọ̀ nítorí Ọlọ́run bá mi san ọ̀nà ẹ̀. Ó dẹ̀ lóun ti pọ̀. Ẹni tó jẹ́ bíi president Yorùbá community ní Libya, ẹni yẹn dá sí ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ president Yorùbá community ní Libya, ẹni yẹn wá dá sí, wọ́n jọ ṣiṣẹ́ lórí ẹ̀. Ó wá tún padà lọ kọ ticket míì again lẹ́ẹ̀kejì ní April last year. Ticket yẹn tó wá kọ, bó ṣe pè mí ìdájí bíi 5:30 pé Saheed, àwọn ti wà lẹ́mbàsí o, torí òun ọmọ tó ń sá tó ń sá, òun ò lè dá fi sílẹ̀ kó máa dábọ̀ ní Nàìjíríà, pé òun ti rẹ́ nìkan tó ń bọ̀ nílé, àwọn ti kọ ticket ẹ̀ padà o papọ̀ o, pé àwa ń kọ́ o ká lọ pàdé ẹ̀ ní Èkó. Mo dẹ̀ gbéra, ó dílé mummy ẹ̀. Mo lọ bá wọn láàárọ̀ ọjọ́ yẹn pé wọ́n ní wọ́n ti kọ ticket Aisha o, pé ó ń bọ̀ nílé o, pé èmi àti yẹn mọ́ra o, èmi náà ń lọ o, lọ lé lọ wẹ̀ padà o, pé àjọ ń lọ pàdé ẹ̀ ní airport lẹ́kọ̀ọ́. Wọn làwọn ti gbọ́. Kò ju bí 1.5 hours sí 2 hours, wọ́n kàn pé ń parí pé Aisha kò tún sọ̀rọ̀, wọn gbé mọ́ ní embassy o. Ó gba embassy yẹn sá mọ́ yẹn lọ́wọ́. Mo padà wálé wọn again, mo tún wá sọ fún mummy wọn, àǹtí ẹ̀ náà á sọ fún wọn. Bẹ̀rẹ̀ sí jọ pé láàrin bíi a week, wọn à pè mọ́. Mo wá bá wọn, wọ́n ní ẹ Ọlọ́run ó ṣe ní rírí. But later, lẹ́yìn bíi oṣù 3 sígbà yẹn, Saheed àtẹlẹ́ wa jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń búra wọn lórí fóònù ìyẹn wá send àwọn voice note yẹn sí mi. Mo wá message lè padà pé gbọ́, kí ló fa gbogbo ilé? Ó ní ẹ àwọn ti rí Aisha ni o, àwọn kan ló bá wọn rí níbi tí ó wà ní Libya. Mo ní, "Ah, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, báwo lẹ ṣe rí ẹni tó wà náà tí wọ́n pẹ́ ń bá sọ̀rọ̀?" Ó ní orí link kan ní Facebook làwọn ti rí. Kí ni link? Ó ní friend request. Mo ní, "Ah, ọ̀rọ̀ ẹ ti ní irọ́ nínú." Wọ́n ṣá padà, Saheed lọ gbé ọmọ yẹn níbi tí ó wà.
Ìgbà tó lọ gbọ́ mi níbi tó wà, ó padà sọ́dọ̀ àwọn Yorùbá community yẹn, wọ́n wá ń padà ń tọ́jú ọmọ yẹn, torí gbà tó ti sá 3 months, ìgbà tó máa padà dé, kò kí ń ṣe bó ṣe kúrò nílé lọ́dọ̀ ẹ̀ ló ṣe wà mọ́. Ṣàpé mi ò sí bẹ́ẹ̀, ó dẹ̀ lóun ń tọ́jú ẹ̀. Nínú títọ́jú ẹ̀ yẹn ní gbogbo bóyá bíi láti bíi July last year yẹn títí tìgbà tó di September, tẹ́lẹ̀ bá ti pè àbí mo bá pè pé alpha o, ọ̀rọ̀ ọmọ ẹ̀ ṣé ẹ̀ ń pẹ́ ọmọ ẹ̀ o, ó ní ẹ̀ ń bú òun, ẹ̀ sọ ẹ má jẹ́ ká bú mọ́, ẹ ṣáà jẹ́ kó tọ́jú ọmọ, kó fi bá wa send ọmọ sílé ni. Èpè ló máa máa ṣẹ́. Ìgbà tó wá di October, tèmi àti ẹ̀ máa sọ̀rọ̀ last lórí ọ̀rọ̀ Aisha yìí, ó ní mi gbọ́dọ̀ dá sí mọ́, kí n má dá sọ̀rọ̀ àbúrò mọ́. Ó wá message, ó wá ń dá message Saheed tí ọmọ wà ní ọ̀dọ̀ ẹ̀ yẹn bọ̀, kò sígbà tó lè bá a sọ̀rọ̀. Ìyẹn á sọ fún mi pé nǹkan táwọn jọ sọ ni nínú ẹ̀gbà tó máa di.
Mr. Saheed.
Náà.
Fine. Kí ni ṣe mọ ìtumọ̀ agent?
Ọmọ agent, èmi ò kì í ṣe agent.
N sọ pé agent ni.
Ẹ̀.
Ṣe mọ iṣẹ́ agent?
Àwọn tó máa ń báyàn wáyàn àbí báyàn wálé ọ.
Tí wọ́n máa ń ṣe atọ́nà.
Atọ́nà nǹkan.
Tí wọ́n link èèyàn, tí wọ́n wà láàárín, yóò wà láàárín nìkan sẹ́nìkan, àbí? Mo ń bọ̀.
Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn, ṣùgbọ́n ẹ̀ máa. Kọ́kọ́rọ́ alátẹ. Àmójúkúrò la ó máa ṣe fúnra wa o.
Abá Saheed tó wà ní Libya, òun náà sọ̀rọ̀.
Bàjẹ́. Kọ́kọ́rọ́
Sẹ́yìn tó tiẹ̀ wá burú báyìí ni wípé
ó ti gbọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Ọ̀ṣẹ́
wọ́n mọ ibi tí Aisha wà báyìí o.
Ètò.
Àti Mr Saheed tó wà nínú studio tí wọ́n ṣe atọ́nà Aisha lọ bá Saheed tó wà ní Libya, àti Saheed tó wà ní Libya báyìí, kò mọ ibi tí Aisha wà báyìí báyìí.
Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Libya àbí àwọn tí wọ́n ṣe sẹ́rí, fọ́tò kan ń bẹ àti ẹ̀ gbọ́dọ̀ fi hàn rárá, ìhòòhò Aisha bó ṣe wà, bọ́lọ́ ń ṣe dá ìhòòhò gólótó ni ẹni tó yà á gan tó kọ́, wọ́n tún fi ìhòòhò ẹ̀ sórí social media. Ìhòòhò rẹ̀ wọ́n fi sórí social media, ìhòòhò rẹ̀ àti ẹ̀ gbọ́dọ̀ lé, àti ẹ̀ gbọ́dọ̀ lé, èèwọ̀ tí ẹ̀ ní èèwọ̀ ni. Bó ṣe wà yìí, wọn ò mọbi tó wà. Àkọ́kọ́ ni pé àwa tá a wà ní Libya, tẹ́ ẹ bá ti tẹ́ ẹ rí fọ́nrán yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ káti ẹ̀ kọ́kọ́ mọbi tí Aisha wà ná, ká kọ́kọ́ ṣiṣẹ́ ká mọbi tí Aisha wà ná. Ọ̀rọ̀ yẹn, ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́rọ̀ ná, ẹ̀já gbọ́.
Aisha, kí ló dé tó fi sábọ̀tà nù lé lánàá? Ta ló ní kó bọ́ta? Ọ̀rọ̀ nothing kọ́, má sọ nothing. Kí ló dé tó fi sábọ̀tà ní àná? Ọkàn màmá, ó kàn màmá wù ẹ̀kọ́ ọmọ dàmí láàmú ni. Ó wù ẹ̀ ọmọ wù ẹ̀kọ́ ọmọ dàmí láàmú. Èmi kọ́ lọ́wọ́ dà láàmú. Ṣógbọ́, èmi kọ́ ni ló dà láàmú. Ṣé mi mo tiẹ̀ bọ́ta? Ṣé mi mo tiẹ̀ bọ́ta?
Rárá sà.
Ṣé wọ́n ta ló fẹ́ sáré ẹ̀rìn bọ́ta?
Fúnra mi ni sà.
Ló fẹ́ sáré ẹ̀rìn bọ́ta?
Yes sir.
Àbí?
Yes sir.
Ṣé mi mo tiẹ̀ bọ́ta?
Yes sir.
Ṣé mi ni mo tiẹ̀ bọ́ta?
Rárá sà.
Ta ló fẹ́ sáré ẹ̀rìn bọ́ta?
Fúnra mi ni.
Fúnra ẹ ló fẹ́ sáré ẹ̀rìn bọ́ta. Àtìgbà wo ló ti rìn bọ́ta?
Àtàná ni sà.
Ló ti rìn bọ́ta?
Yes sir.
Kòkó àbọ̀dé lọ́rùn. Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú.
Ṣé ẹ rí fọ́nrán yẹn?
Kọ́kọ́rọ́
Ah, Mr Saheed tí Aisha tó dé sọ́dọ̀ wọn ní ń bá a sọ̀rọ̀.
Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn
Àwọn ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe f'Aisha, àwọn ló yé.
Máa ṣe fúnra wa o. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ó dàrú.
Ká wá padà sínú studio, ẹ bá ń fi fọ́tò Aisha, ẹ bá ń fi ẹ wo ọmọ bó ṣe rí. Iṣẹ́ kí ló ń ṣe? Iṣẹ́ kí ló ń ṣe ní Ìbàdàn? Kò ó kọ́ṣẹ́ àbí ò kọ́ṣẹ́ ọwọ́?
Ó kọ́ sí ọwọ́.
Irú iṣẹ́ wo ló kọ́?
Hairdresser.
Hairdresser. Kò á ti ṣe freedom àbí?
Rárá, kò tí ì ṣe freedom.
Kì í parí gan.
Ẹ kò tí ì pa. Àwọn náà mú lọ sọ́dọ̀ wọn tó ṣiṣẹ́ wá ń yẹ lọ́dọ̀ wọn pé tí irinṣẹ́ bá ti jáde, àwọn máa gbé fún Báwọn máa gbé fún ìyá rẹ̀.
Ẹgbẹ́nu sí kinní ni.
Òun náà fi mú lọ sí Libya padà bọ́ ọdún kan rẹ̀. Òun náà ló fi bá a sọ̀rọ̀ tó fi tán lọ sí Libya.
Aisha ó pè ọmọ ọdún 21 tó bá di Tó bá di ìgbà wo ni ó pé 21 years?
Ó sì jáde ìwé 10.
December.
December ọdún yìí ni ó pé 21 years. That means 20 22.
Rárá, 22. November ló máa pé 22 years.
22. Yes, Mr. Saheed.
Sir.
Ẹ mọ̀ pé àkọ́kọ́ iṣẹ́ agent lẹ ṣe o.
Mi ṣe agent mi. Ẹ wo nǹkan mi Aisha, mi bá Aisha sọ̀rọ̀ kankan pé kìíní Dásọ́lá ni wọ́n jọ sọ̀rọ̀, Dásọ́lá tó lọ náà jọ sọ̀rọ̀.
Ṣé àti Dásọ́lá tó lọ náà, bí Dásọ́lá ṣe lọ gan tí ò ní issue kankan, ẹ́ tí ò ní issue gan, bó ṣe lọ náà tí ò ní issue tó yẹ pé Libya lẹ mú un lọ Libya, ọmọ obìnrin ó bá pa iṣẹ́ agent lẹ ṣe. Ṣe rí, àwọn máa ń pe àwọn kan ní kásà, àwọn kan ti ń túmọ̀ rẹ̀. Ṣé bọ́n ṣe máa ń káṣe èèyàn tí wọ́n káṣe èèyàn, ẹ lè má bá a sọ̀rọ̀ rárá, ṣùgbọ́n by the time tẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn tó máa fẹ́ gain interest èèyàn, wọ́n kàn máa sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ èèyàn, "Hello, kinní kan," ẹ́ àà wípé "Hello, ẹ kinní kan," bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀ Libya létí àwọn ọmọ yẹn, interest kẹ́ kán lè kẹ́ lè gain interest wọn ni.
Kò kí n ṣe tí wọn mo ti èmi ń sọ, mo gbà nínú ọ́fíìsì, èmi ń kọ́ ni mò ń kọ́.
Wọ́n dẹ̀ wà pẹ̀lú yín.
Kò sí wọn àti pẹ̀lú.
Bó o ní Dásọ́lá ṣe bí ní Dásọ́lá ṣe gbọ́ pẹ̀ ẹ lọ Libya?
ṣe bó ṣe wá Bá mi, mo béèrè lọ́wọ́ Dásọ́lá, báwo ló ṣe gbọ́ ohun tí mo sọ? Ó lóun kọjá ní táìmù tèmi ń receive call níwájú.
Ó wá lóun lọ Libya, ipò òun dẹ̀ fẹ́ lọ o, ẹ wá ní kó lọ bá àwọn òbí rẹ̀, kó lọ sọ fáwọn òbí rẹ̀.
Mo ní ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí, ó ti ń sọ fún mi sí pé mi ò lè bẹ̀ sọ pé mi ní interest sínú kó lọ.
Kí lẹ wá padà wá ní interest sí?
Ó sọ fún ìgbà tí wàhálà yẹn kò ń lọ bá àwọn ọmọ mi ẹ pé táwọn tó ní ọba ti ní kó lọ, pé sọ àmọ́ fún ẹ ní nọ́mbà rẹ̀.
Kí ló táwọn tó ní ò ṣe wá link fúnra wọn, kí wọ́n tẹ̀ kán lọ sórí social media, kí wọ́n wéyàn tó wà ní Libya, àbí kí wọ́n lọ kí wọ́n fi sí tó yẹ pé ẹ̀yin lẹ ṣe atọ́nà wọn, ẹ̀yin lẹ connect wọn? Iṣẹ́ agent ni, iṣẹ́ agent lẹ ṣe.
Ẹ mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ ṣe jẹ́ tí ò ní gbowó. Sẹ́rígbà táwọn ọmọ yẹn ń lọ-
Àwa ò mọ̀ bóyá ẹ gbowó.
Ẹ wò ó, sẹ́rígbà tí wọ́n Dásọ́lá yẹn, nọ́mbà ẹ̀ wà ń bì, Sáìdì nọ́mbà ẹ̀ wà ń bì.
Àmọ́ Àmọ́ tẹ́ fi negotiate.
No, ẹ lè pe wọ́n. Ee, bẹ́ẹ̀ ni kankan negotiate wọn.
Àmọ́ tẹ́ fi pilẹ̀ rẹ̀.
Alájí mi ìbẹ́ Ní kankan pilẹ̀ kankan, mi ìbẹ́ ní kankan negotiate.
Ọlọ́run nìkan ló mọ̀ wá kọ́.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nìkan ló yé bọ.
Ṣùgbọ́n bó ṣe wá yí Ọlọ́run ìǹtẹ́ ẹ ṣeun Libya tẹ́ ẹ ká ọmọ ní ìsìn bá ṣe sọ ní ìsìn, ọmọ àti Saheed tẹ́ ẹ sọ pé ó wà ń bẹ̀rẹ̀ ní ìsìn o, Saheed lẹ ní kọ́mọlọ́ba, ó dẹ̀ padà débẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ní ìsìn àti Saheed o àtẹ̀yìn o, ẹ̀ mọ̀ bí Táíṣà wà báyìí, àbẹ́ mọ̀ bí tó wà?
Èmi ò mọ ibi tó wà, bọ̀ ìgbà tó kọ́kọ́ Òun náà ló wọ̀ mọ ibi tó wà, bọ̀ ìgbà tó kọ́kọ́ sá lọ lákọ̀ọ́kọ́, àwọn ọmọ mi ẹ̀ mọ ibi tó wà, wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀.
Ṣé Saheed mọ̀ bí tó wà? Ṣé wọ́n dé Libya rí?
Wọn àdé ohun tó ìjọ tí ó bá mi sọ̀rọ̀, voice note eléyìí ó wà lórí fóònù mi. Ìjọ tó ń bá mi sọ̀rọ̀, èmi náà ń béèrè lọ́wọ́ ẹ̀ pé àjọ wa ń bí, báwo ló ṣe mọ ibi tí ẹni tó wà ní Libya wà? Ó ní ibì kan làwọn ti rí link ibi tó wà.
Mo sọ kó tó di pé adórí ètò gan pé ẹ̀yin ìyá wa tẹ́ ẹ wà ń lé, mo sọ fẹ́yìn náà ní ìjọ ní ps ẹ̀yin náà ò ṣe dáadáa. Ìjọ ọmọ yẹn ti wá kọrin Libya sí yín létí, ẹ wọ́n máa sọ lóòótọ́, ẹni wọ́n máa lọ o, ṣùgbọ́n kinní kan, ẹ sì lọ́mọ tó máa ń gbọ́ràn sí yín létí ni, àbó máa ń gbọ́ràn sí yín lẹ́nu. Ọmọ téèyàn bá bá sọ̀rọ̀, tó bá yẹ pé ọmọlúàbí láìsà fúnra rẹ̀ náà, tẹ́ ẹ sọ fún un pé kó má lọ, kò ní í lọ. A jẹ́ pé ẹ̀yin náà ti gbà pé kó lọ ẹ́.
Mi ń gbà sà.
Ẹ gbà.
Mi ń gbà. Ó ní tí wọ́n ti kó sí lọ́pọlọ ni ọmọ gan bá mi jà náà lé ní. Ọlọ́run ọba tẹ́lẹ̀ wọ̀ láìta láìsàn bí láìmí lè kúrọ́ mọ́ Ọlọ́run ọba. Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ fún mi ó rí ọmọ mi ó ṣe jẹ́ rírí ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ìṣàánú mi o.
ṣe purọ́
Ipò tọ́wọ́ ara ní o. December 2024 tá a jọ sọ̀rọ̀ ń pè mọ́ ẹ̀mí ẹjọ́ ara ni òun bóun ó ṣe wá Nàìjíríà, ìgbà mi o.
Ó lára ń ní òun.
Ó lára ni òun o.
Bó lára ò ṣe ní ní.
Ṣáìdì ọmọ ibi tó wà, àwọn ọmọ ibi tó wà o.
Bó o lára ò ṣe ní ní ẹ wo bọ́mọ ṣe dà.
Ìlú èbó gan wọ́n pè fún o, gbọ́ débẹ̀ wọ́n yí sí Libya, ń gbọ́ Libya rí láyé ìgbà tọ́dọ̀ ńlá tó mọ̀ pé Libya, ìlú èbó gan ni ń wí fọ́rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ kó wọn lọ sẹ́ńtà.
Irọ́, ẹ má sọ yùn ẹ àtàwọn tẹ̀sí sọ, ẹ sọ̀rọ̀ ìlú èbó, Libya náà ni wọ́n sọ, ẹ ti sọ mọ́rọ̀ ẹ rọ.
Ẹ, Alhaji sir, ọjọ́ tí ọmọ yẹn lọ gangan, ọjọ́ yẹn gangan mo ní kán wá mọ́lé ọ̀dọ̀ mi tí wọ́n dẹ̀ tẹ̀lé mi lẹ́yìn
Libya náà ni wọ́n sọ.
Wọ́n tó wálé wa ń bẹ̀rẹ̀, wọ́n ní kí n lọ wá 30,000 wá, wọ́n ní mo sẹ́nu bí ẹnu pẹ́pẹ́, mo ní 30,000 bó kí n lè fẹ́ fi ṣe ẹ tún ní iye tí n bá ní àbúrò mi lómi wọ́n ń ta lẹ́yìn lóòótọ́ sì pé ọ̀tá mò ń kiri lógún ọ̀pá ẹni tí n bá ní bó ṣe 15,000.
Ẹ pè Mr Saheed báyìí, ẹ pè wọ́n báyìí. Ẹ kalẹ́ o. Ah. Hello.
Ẹ kalẹ́, ẹ kalẹ́.
Yes sir, Mr Saheed, ẹ kalẹ́.
Ẹ kalẹ́, mi náà lè ń bá sọ̀rọ̀, Mr Saheed náà lè ń bá sọ̀rọ̀.
Yes, à ń bá yín sọ̀rọ̀ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM.
Nìbàdàn àbí?
Ní Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, Ìbàdàn ó gbé gbogbo wa o.
Àmín. Ìgbà.
Inú mi dùn tẹ́ pè mí.
Yes.
Mo ti follow mo wà lórí program yìí, mo ń follow ẹ̀ tẹ́lẹ̀, mo retí kẹ́ pè mí náà ni.
Ọ̀dà, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ gbọ́ mi.
À ń gbọ́ yín.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ yẹn ni mo ti gbọ́ láti A to Z. Ṣe rí ìyá, question tẹ́ fẹ́ bi mí léèrè, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Tẹ́ gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ní ẹ̀rí tó dájú lọ́wọ́, tẹ́ bá lè wo fóònù ẹni tẹ́ fi ń pè mí. Close to 2 years and a half táyìsá ti wà lọ́dọ̀ mi nì. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ.
Èmi náà bí ọmọ tèmi, mo bọ́kùnrin, mo bóbìnrin. Níjọ́ tí n bá wò ó sùnsùn wípé kí n fi ìyà jẹ ọmọ ọlọ́mọ, tèmi náà dẹ̀ bímọ tí mo mọ̀ bí ọmọ bíbí ṣe rí ní ara, gbogbo nǹkan tó tara tèmi náà jáde ó parẹ́ mọ́ mi ní ojú. Ṣùgbọ́n tí n bá ṣe bẹ́ẹ̀, kí Ọlọ́run ọba gbogbo nǹkan tó tara mi jáde kọ́ lọ́ba kó bá ń lọ́wọ́ ìdùnnú sí gbogbo wọn lágbára Ọlọ́run. Téèyàn bá fi adìẹ síyàn ní ìgbọ̀ngàn, èyí gbọ́dọ̀ mọ béèrè àlàáfíà ká tó sọ pé ọmọ ènìyàn. Tẹ́ bá ní nọ́mbà yìí tó jẹ́ president Yorùbá committee lọ́wọ́ nínú ìlú yìí, ẹ lè pè wọ́n mọ̀ mí dáadáa, sọ̀rọ̀ èèyàn tí mo jẹ́ fún yín. Sọ̀rọ̀ mi yé? Mo wà láàrin àwọn tó ń jà fọmọ Yorùbá àbọ̀mọ Nàìjíríà nínú ìlú yẹn. Tó bá fọmọ Nàìjíríà ṣe rándanrandan nínú ìlú yìí, màá rán ní ẹ̀wọ̀n nínú ìlú yìí. Sọ̀rọ̀ mi yé? Àwọn ìyá pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ tó jókòó yẹn, wọn èsì èèyàn gidi. Mo fi ànábì wa Muhammad mo fi tẹ́lẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Ẹ̀ ń gbọ́n tí wọ́n sọ àbí?
Ṣé ìgbọ́ mi dáadáa pa?
À ń gbọ́ yẹn, tẹ̀síwájú.
Nígbà tí ọmọ yìí tó dé ọ̀dọ̀ mi, nígbà tí àwọn ọmọ yìí, ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀ ní ìjọ yẹn pé àwọn àràbù tí mò ń bá ṣiṣẹ́, wọ́n náà nídìí àwọn girls, torí gbogbo àwọn àràbù obìnrin nínú ìlú ọ̀lẹ ni wọ́n máa nídìí àwọn ọmọ skala, àwọn tí wọ́n bá wọn túnú léṣe, tí wọ́n bá wọn tọ́jú ọmọ wọn, wípé wọ́n nídìí àwọn obìnrin, wípé tó bá bá mi ráwọn ọmọ tó yẹ pé wọ́n rìn káàkiri tí wọ́n fẹ́ wá. Wọ́n ní ṣùgbọ́n bí fọ́ọ̀kan tó kò lé wọ́n lọ fi jẹ́ kí àwọn òbí wọn mọ̀. Tí wọ́n bá wù wọ́n kan wá, táwọn òbí wọn bá fọwọ́ sí pé kán wá, tí wọ́n bá ti ní kán wá, kán jókòó sábẹ́ ọ̀dọ̀ wọn. Dípò ọ̀rajà tipa ọ̀tá oríire òférò. Ọ̀rẹ́ mi yẹn dẹ̀ ní kí n mọ̀ wọ̀rí, ló wá pè mí níbi ijọ́ kejì, ló wá ní òun rẹ́ nìkan o, wọ́n ń pè ní Dásọ́lá, ó lóun fẹ́ wá bí. Mo ní kò sí wàhálà. Mo lọ sọ́dọ̀ mọ́mí rẹ̀. Mọ́mí wọn bá mi sọ̀rọ̀ ọjọ́ yẹn, wọ́n ní tí èsì ṣe aṣẹ́wó ni wọ́n fẹ́ wá ṣe. Mo ní kò sí tọ́jọ́ ṣe aṣẹ́wó, èmi aláwọ̀ kan fi ọmọ Yorùbá wá ṣiṣẹ́ aṣẹ́wó nínú ìlú yìí. Nígbòdì bíi ijọ́ kẹta àbí ijọ́ kẹrin ló pè mí náà pé òun tó rọ́mọ kan náà o, wọ́n ń pè láyìísà. Mo ní kó lọ sọ́dọ̀ mọ́mí tiẹ̀ náà, kó lọ jẹ́ kí wọ́n mọ̀. Ó dẹ̀ ló ti lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀. Mo bá mọ́mí àyíṣà sọ̀rọ̀ lórí fídíò kọ̀, tí wọ́n bá parọ́ tọ́mọ ẹja mi bí mo ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, tí n bá parọ́ mọ́ wọn. Mo bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní kò sí wàhálà. Mo ní kì í ṣe sí aṣẹ́wó, wọn lè fọmọ yín ṣiṣẹ́ aṣẹ́wó. Níjọ́ tí ọmọ wọn dẹ̀ dé ọ̀dọ̀ mi gram, ọmọ wọn pè wọ́n lórí fóònù. Mo ní ẹ má wọ̀rí. Ìgbà tó bẹ̀rẹ̀ sí oṣù àkọ́kọ́, ó ń pè wọ́n 24/7 nílé tí àràbù tó lọ. Wọ́n mọ̀ pé kì í ṣiṣẹ́ aṣẹ́wó wọn fọmọ àwọn wá sí níbí báyìí. Ó ṣiṣẹ́ oṣù kejì, oṣù kẹta, oṣù kẹfà, àti starting to oṣù karùn-ún yẹn ló ti bẹ̀rẹ̀ wàhálà. Oṣù kẹfà ni wàhálà ti bẹ̀rẹ̀ tó ń bára àbújá tí ó mọ̀ ṣe bí onígángangan níbi ibẹ̀ àti tè mọ̀. Àṣé ó ń fi fóònù pe àwọn fámìlì rẹ̀ ní ilé, torí kó ṣiṣẹ́ dé bí oṣù 4 tí wọ́n bùn ní owó, tí mo ní kó sẹ́ndì owó yẹn sí mọ̀mọ́ rẹ̀ nílé, káwọn náà tiẹ̀ fi sí kíni o, Kán fi ra nǹkan bí kán fi tọ́jú ẹ̀, kán lè mọ̀ pọ́n náà kọ́kọ́ jẹun ọmọ kó tó sanwó tí wọ́n fi gbé wọlé.
Ó wá lóun send, torí ìyá rẹ̀ ní òun send owó kankan sun láti wà tóun ti tọ́mọ àwọn ti débẹ̀
Tí wọ́n bá parọ́, tí wọ́n bá parọ́ mọ́ wọn, kí ẹlẹ́dàá wọn, Ọlọ́run wo lọ pé ìyá kan iná ìyá iná orí ìyá kan náà ló dẹ̀jẹ̀ lémi náà lórí. Tí n bá parọ́ mọ́ wọn, kí ẹlẹ́dàá wọn fìyà jẹ mí, kálukùránì kó fìyà jẹ wọn.
Ẹ dúró, Mr. Saheed, ẹ dúró. Ṣé Ṣáìṣà níjọ́ táìṣà ti débẹ̀, ṣó send ₦5 sí yín rí, màmá?
Kò send rúbà sí Kò send ₦5 sí
5,000. ọ̀ tó fẹ́ lò pé iṣẹ́ 5,000 tó kú kẹ́mi náà gbà ń lówó tó fún mi.
Ó send 5,000 sí yín.
5,000 ní last year.
Ẹ máa tẹ̀síwájú.
Ṣé gbọ́ mi sá o? Ó send owó sí ìyá rẹ̀ lówó tó mú bọ̀ nílé àràbò tí ẹbí tí wọ́n ti rí tó ti ń ṣiṣẹ́. Suddenly, kò ju bíi 5 days or 6 days tó send owó yẹn, ló padà sílé àràbò. Kò ju bíi 3 days lọ làwọn àràbò yẹn pè wá fún ṣe gángan gan. Yóò ṣe gángan gan bò ó, ọmọ tó ti ń bá yín ṣiṣẹ́ tí nǹkan kò ṣe ní wọ́n bá gbé wálé. Nígbà tí wọ́n gbé wálé, mo bá gbé lọ sí hospital. Kí ló mo gbé lọ sí hospital, wọ́n bá mi fún ní treatment. Mo dẹ̀ gbé wá sínú ilé, mo ní kó relax. Fún rẹ̀ lọ́wọ́ bá mi pé kí ìyàwó mi ọ̀bùn wáṣẹ́. Mo ní sọ ti wà òkè, tó bá ti wà òkè, sí relax. Ó dẹ̀ lóun ti wà òkè. Mo dẹ̀ lókè, ẹ gbé lọ iṣẹ́. Kò tí ì lò bí 3 days lọ tán fi dà padà. Mo bá dá dúró sínú ilé. Gbogbo bó ṣe ń lọ làǹtí rẹ̀ yẹn mọ̀, torí ìyá rẹ̀ ló máa ń pè ní time. Gbogbo ìpátá làǹtí ẹ̀ mọ̀. Sọ̀rọ̀ mi yé?
À ń gbọ́ yín.
Gbogbo first message díẹ̀ díẹ̀ ó wà lórí fóònù mi tí mo lè forward sí yín tẹ́ ẹ lè fi gbọ́ tó díẹ̀ rí. Sọ̀rọ̀ mi yé? Nígbà tó di pé a bẹ̀rẹ̀ sí ṣètọ́jú ẹ̀, mo gbé lọ sílé àwọn àáfàá tí mo mọ̀ ní bíbá yìí. Àwọn àáfàá pé ẹ bá mi ṣàdúrà fún un. Sọ̀rọ̀ mi yé sìn, tára rẹ̀ fi lè wà òkè. So mo ní ẹ gbé lọ, ẹ bá mi lọ sílé alálàáfà, ẹ bá mi gbé lọ sílé alálàáfà, ẹ bá mi tọ́jú ẹ̀. Mo dẹ̀ ó ní iye táàfà yẹn, tí n bá calculate owó táàfà yẹn gbà lọ́wọ́ mi nígbà tó ó close to 200,000 Nàìjíríà. Ó lò dídí bí ọ̀sẹ̀ 3 táǹtì rí ọkùnrin mi lè rè pé àwọn fẹ́ bá a sọ̀rọ̀ tí màá ní ó sì wà níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀, tí wọ́n ti ń ṣe prayer fún. Nígbà òkú òní bíbẹ̀ tí mo mú gbé wá sínú ilé, tara ẹ̀ tún wà òkè díẹ̀. Mo ní kan filẹ̀, ó di oṣù 3 tó wà nílé yóò lọ sí iṣẹ́ kankan. Mo dẹ̀ mọ́mì rí òṣèṣì pé níjọ́ kan pé bò la èmi màá tún máa pe àǹtí rẹ̀. Ìgbà míì àǹtí ẹ̀ lè gbé mi ṣépè, kó gbọ́ ọmọ mi ṣépè, mi ò tó kà kún. Màá wò pé bóun sì mọ̀rọ̀ sọ́n tiẹ̀ nìyẹn, àbí kó gbé Saheed tó jókòó wájú yín yẹn ṣépè. Sọ̀rọ̀ mi yé? A máa ṣépè fún wa, a máa ṣépè fún mi, ní sọ̀rọ̀ mi ní fèsì. So nígbà tí mo tọ́jú ẹ̀ látòdìdí bíi 2 years yẹn, tó bíi bóyá bíi half 2024, ní January, ní February 2024 ni mo rí i pé àákànṣàdédé sùn nínú ilé. Ó ní ìwé yẹn sì wà lọ́wọ́ mi bíbá, ọkọ ìyá ni wúrà pẹ̀lú ayọ̀ mi sí ìwé yẹn ní àfirọ́rí. Tó bá ti sùn lóru, á kàn máa pariwo, "Màámi, mò ń bọ̀, màámi, mò ń bọ̀ lé, màámi, mò ń bọ̀ lé." Àwọn tí ọjọ́ sùn nínú ilé ni wọ́n bá mọ àyíṣà máa ń pariwo lé. Bàbá lọ wọn torí two bedroom àti ilé tí mo bàbá lọ bá wọn nù yàrá kejì. Kí ló mú ẹ tó ń pariwo? A tètè mọ̀, ó tó bíi 4 days or 5 days tí wọ́n ń gbanú yàrá yẹn. Bá a ṣe rí yẹn lábẹ́ nìyẹn. Mo bá lọ gbé yẹn lọ́wọ́ rẹ̀. Kí ló dé? Mo bá tún àǹtí rẹ̀ yẹn náà pé nǹkan bẹ́ẹ̀ ni ọmọ yín ń ṣe o. Kí ló dé tó gbé tó kọ ìyá ni wúru, tó kọ ìyá ni wúrà, ìyá mi, I'm coming wá sí ìwé? Tó bá ti sọ̀rọ̀ wá kàn máa pariwo, "Ìyá mi, I'm coming, mò ń bọ̀ wálé, mò ń bọ̀ wálé." Kí ló tó sọ rú yẹn? Wọ́n bá láwọn jáde sí i. Láti bíi 2 years yẹn, wọn ò rí kankan jáde sí i. 3 days sí time tí a rí i pé ìwé yẹn tí mo rí lọ́wọ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí yàgbẹ́ sínú ilé. Á yàgbẹ́ ni. Wọ́n bá ti jẹun tán báyìí, á yàgbẹ́ sílẹ̀ nínú ilé ni. Kò sígbà bí n bá pe àǹtí ẹ̀, ó láǹtí kan tẹ́ mọ́ pè ní àbọ́yá àríkẹ́ tó tẹ̀lé tó wà ní orí tó wà iwájú yín yẹn. Bí n bá ti pè yẹn, màá pè tó wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀ yẹn wípé ọmọ ẹ̀yìn yàgbẹ́ sínú ilé. Ó tiẹ̀ jẹ́ ilé àfa àbí ilé pásítọ̀, ẹ lọ gbàdúrà ní ibi ibẹ̀. Ilé arábù làwa wà bíbà, kò síbi tá a fẹ́ lọ. Ẹ̀yìn mọ́lé babaláwo tí mo fẹ́ lọ lẹ́yìn àdúrà. Ẹ ṣàdúrà lórí ọmọ yìí, àbí kí mọ́mí yín náà jáde. Mo ní mọ́mí yín ò tiẹ̀ ní pè abiyamọ wọn. Kéèyàn fi wúrẹ́ sọ́dọ̀ èèyàn, èèyàn gbọ́dọ̀ béèrè rẹ̀ pé ọmọ tí wọ́n mọ̀ pé ọ̀rẹ́ ọmọ gbọ́dọ̀ béèrè rẹ̀. Mọ́mí wọn ní pè, àwọn àti wọn náà ní pè. Èmi ní sẹ̀sẹ̀ tó mọ̀ pé wọ́n pé nǹkan báyìí ní ṣe ọmọ ẹ jáde, wọn ò ní pè rárá. Tí n bá parọ́ mọ́ wọn kán mọ́ já mi, èmi ní ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n. Sọ̀rọ̀ mi ti ń yé, èmi ní ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n lórí fóònù mi, àbí kí n pe Saheed ńgbà mí pé ó jọ nítorí Ọlọ́run kó bá mi pè wọ́n pé nǹkan báyìí ló tún sọmọ yìí nà. Ọlọ́run mọ̀jà ló pe èèyàn lọ́rùn. Bí èèyàn bá fẹ́ràn sọ́dún èèyàn gan, yóò béèrè rẹ̀ láti sọ pé ọmọ tó lẹ́mìí lọ́rùn. Ó níjọ́ kan tó jẹ́ wípé ó dákú, jẹ́ pé mo sáré rush lọ sí hospital, tí mo sáré rush lọ sí hospital, tí mo pe àwọn àǹtí rẹ̀, wọ́n sọ nǹkan. Close to 300,000 ni mo ná tọ́mọ yẹn fi wà òkè. Kò sí nǹkan tó mo pe àǹtí ẹ̀ níjọ́ yẹn, kò sọ nǹkan kan. Ọmọ yẹn fi gbádùn tí mo fi gbé jáde kó lọ hospital, tí mo fi gbé wá sínú ilé.
Mr. Saheed.
Sá.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀hún, oṣù mélòó àbọ̀dún mélòó gan ni ó fi san owó tẹ́ fi gbé wọlé?
Ọ̀sán ju 6 months lọ. Kí n sọ 6 months. Owó 6 months gan wọn kò pé gan.
Oṣù mélòó? Oṣù mélòó ló sì yẹ kó fi san?
Owó tó yẹ kó san is two, torí àwọn míì máa gba a year 6 months lọ́wọ́ ọmọ, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, a year 2 months ni ọmọ gbọ́dọ̀ san.
A year 2 months ni ó fi ṣiṣẹ́ tí ó fi kọ́kọ́ máa tí ó máa san fún yín. Lẹ́yìn yẹn yóò ṣe máa dá iṣẹ́ fúnra rẹ̀.
Yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ owó tiẹ̀ fún rẹ̀.
Kò sì san ju 6 months péré lọ.
Kí n sọ pé 6 months gẹ́gẹ́, kí n sọ pé 6 months.
Ló san.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya, ẹ jẹ́ àṣẹ báyìí. Torí àkókò wa, níbo ni Aisha wà báyìí báyìí?
Brother mi, mi ní parọ́ fún yín. Sẹ́ẹ̀rí tí ó ṣẹlẹ̀ lọ́wọ́ Libya báyìí, kí n cut story short, mo ti cut ticket fún Aisha lẹ́ẹ̀mejì, táwọn àǹtí ẹ̀ mọ̀, tí ìyá ẹ̀ náà mọ̀, tí tó bá ti dé airport báyìí ní airport
Ṣé ogun tẹ́ ẹ̀ sọ pé ẹ máa gbọ́, ogun tẹ́ ẹ̀ sọ pé wọ́n mọ̀ yìí, ṣé ẹ lẹ́fídẹ́ǹsì ẹ̀ lórí fóònù yín?
Ó wà lórí fóònù mi, ó wà lórí fóònù ọ̀rẹ́ mi yẹn, ó wà lórí fóònù àǹtí ẹ̀ yẹn tó jókòó wájú mi.
Torí ẹ̀ ń sọ gbogbo ẹ̀, ẹni ẹ̀ ń sọ gbogbo ẹ̀, ẹni ìyá rẹ̀ mọ̀, àǹtí rẹ̀ mọ̀, ìyá rẹ̀ mọ̀, àǹtí rẹ̀ mọ̀, á nílò evidence gbogbo tẹ́ ẹ̀ sọ yìí o.
Bẹ́ẹ̀ ni, ó wà lórí fóònù ọ̀rẹ́ mi, á fi ticket ẹ̀ hàn yìí.
Ṣé ẹ sì send ticket àwọn àǹtí ẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ok, níbo la Aisha wà báyìí?
Ìtọ́sẹ̀lẹ̀ ni pé láti bí 2 months, tẹ́ bá mọ àwọn èèyàn ní bíbà tá a jọ ṣe committee, Yorùbá committee bíbà wá fún yín, láti bí 2 months ń sìn báyìí, kásá ti lọ ní Libya lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n kó àwọn èèyàn, wọ́n deport àwọn èèyàn sílé. Sísá tó sá jáde kì í ṣẹ̀ṣẹ̀ sá bọ́ta tí ó sá lọ, ó ti sá lọ fún 3 months rí ní last year, tí mò ń wá káàkiri, táwọn ìyá rẹ̀ àtàntí ẹ̀ tẹ́lẹ̀ gbóhùn ẹ̀, tí wọ́n dẹ̀ lè pè mí, tẹ́mi dẹ̀ ń dààmú káàkiri bíbá. Ó jẹ́ pàmò Nàìjíríà, àwọn embassy ló pè mí wípé ọmọ báyìí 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 tí mo gbé wọlé o, nǹkan báyìí ṣe tí mo dẹ̀ lọ gbà lọ́wọ́ wọn, jẹ́ pé ó ti dákú, èmi mo ẹ̀sẹ̀ gbé lọ sí hospital jọ yẹn tí mo lọ tọ́jú ẹ̀, tí mo dẹ̀ pè wọ́n pé ẹjá kò ṣe sọ̀rọ̀ ọmọ yìí, báwo ni o ṣe ṣe pè mí? So ìgbà tí ó dẹ̀ tó kìí ṣe àkọ́kọ́ sísáré lọ rẹ̀, kìí ṣe kìíní, kìí ṣe kejì, kìí ṣe kẹta, kìí ṣe kẹrin, àfi tó bá fẹ́ tàbí tó bá fẹ́ parí lókù. Sọ̀rọ̀ mi yé? Kó máa sá lọ sìn inú àwẹ̀ pé àwẹ̀ kú márùn tó máa fi parí pé láyé sàṣàbọ̀ta nínú àtìgbà yẹn mo dẹ̀ ti ń wá káàkiri, èmi kò tí ì nísinmi láti gbà yẹn títí tó wípé kí n lè rí i. Sọ̀rọ̀ mi yé?
Bẹ́ẹ̀ ẹ torí àkókò.
Wọ́n tẹ̀ ń ṣe task force lọ́wọ́ báyìí, àwọn ọlọ́pàá ń kó àwọn èèyàn lọ́wọ́ báyìí. Bóyá àwọn ọlọ́pàá ti wá kó o, mi ò tí mọ̀. Bóyá jẹ́ pé àwọn ọlọ́pàá ti mú un, ó possible kó jẹ́ pé wọ́n ti deport ẹ̀ sílé, kán lọ wò ní IOM tó wà ní Lagos State tí wọ́n deport àwọn Nàìjíríà sí. Bóyá kò rántí nọ́mbà àwọn family ọ̀kan tó fi lè pè, ṣùgbọ́n àwọn èmi sì ń ṣe wàhálà lọ láti mọ wá káàkiri ní Dubai.
Ẹ̀dùn, tó bá yẹ pé tọ́lọ́pàá bá múrú wọn, ṣé wọ́n ó deport wọn ni àbí wọ́n fi wọ́n síbì kan ní Libya ń bẹ̀?
No, wọ́n á deport ẹ̀ ni. Sọ̀rọ̀ mi yé? Tí wọ́n bá ti gbédè tó ń sọ lẹ́nu, tí wọ́n ti rí pọ́ ọmọ Nàìjíríà ni, sọ̀rọ̀ mi yé, wọ́n á gbé lọ sí IOM, that is àwọn United Nations. Ṣé ẹ gbọ́ mi?
Ṣé Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè lọ sí embassy kẹ́ ẹ mú fọ́tò rẹ̀ lọ sí embassy pé ẹ wo ọmọ yìí o, ṣé ọmọ yìí, ṣé tí wọ́n ti gbé kúrò lẹ́mbà, wọ́n ti gbé lọ sí IOM àbí bo lẹ pé ẹ àwọn náà sì ní ṣe bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ ní connection láti IOM Nàìjíríà sí embassy pé, ah, ó dà, ẹ send fọ́tò yìí o, Ẹ̀yin náà sì rèé, láti gbà tán lọ́tí wá tẹ́ ẹ sọ pé bóyá wọ́n ti send ẹ̀ yẹn, ó yẹ ti rán àwọn èèyàn yìí kan pé kí wọ́n lọ síbẹ̀ láti lọ wò bóyá wà bí àbí ò sí ń bẹ̀.
Wọ́n á gbé lọ síbi ibẹ̀. Brother mi, mi ò ní parọ́ fún yín, mi ò dákẹ́. Gbogbo ń tẹ̀sán yẹn ni mo ti ṣe sẹ́yìn, wọn àti ìlú ní ibẹ̀ ni, ṣùgbọ́n gbogbo wọn fi mí lọ́kàn balẹ̀ pé táwọn bá ti rí i, torí Libya wọ́n dàbí Nàìjíríà náà ni.
Irọ́ o, ah, Nàìjíríà dájú Libya lọ.
Sọ̀rọ̀ mi yé? Oríṣiríṣi state ló wà níbẹ̀. Sọ̀rọ̀ mi yé sìn, at any time tẹ́mi bá ti rí i, ó ti sá lọ bí 3 months rí tí mi ò rí, tẹ́ pé mo padà rí náà ni àwọn èèyàn ló pè mí. Ó sá lọ sí, kò tí ì pé, kò tí ì close to bóyá bí kò tí kò sùn 2. Sọ̀rọ̀ mi yé? Kò lè tí kò sùn kankan. Ó sá kúrò nílé, kì í dẹ̀ ṣẹ̀ṣẹ̀ sá lọ táwọn àti ẹ̀ mọ̀. A lè rí at any time tá a bá rí, èmi ó pè wọ́n, wọ́n mọ̀ bá pè wọ́n tí n bá rí.
Ah, wàhálà wà o, wàhálà wà o.
Ṣùgbọ́n ìtẹ́mi sọ fún wọn ni pé ó possible kò jẹ́ pé ó ti bọ́ sọ́wọ́ àwọn ọlọ́pàá, torí wọ́n ń kó àwọn èèyàn lọ́wọ́ báyìí. Ẹni tí ó bá ti ní passport lọ́wọ́, wọ́n mú wọn, wọ́n arrest wọn, wọ́n dẹ̀ deport wọn.
Sẹ́yìn ní passport?
Kò ní passport.
Ẹ̀yin ńkọ́?
Èmi ní passport tèmi.
Ẹ̀yin náà sì lè, ẹ sì lè, kò ṣe pé ẹ̀yin náà ń sá fọlọ́pàá, àbí?
Èmi ò sá fọlọ́pàá.
Fine.
Mo fẹ́ sọ fún yín, brother mi, ní bí ọ̀sẹ̀ 2 sí tèmi tí mò ń wá káàkiri ní kí ló kù kí ọlọ́pàá mú mi, ọlá pé mo mú passport.
N tí N tí mò ń sọ ni pé tó ẹ̀ ló ṣe ń gbọ́ mi. Ee, rárá, alága ló ń pè yín, mo ti kọ́ tiẹ̀. Ah, hello, hello.
Mo wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ́n, n tí mò ń sọ ni wípé irú ẹ̀yin tó yẹ pé ẹlẹ́tọ̀ọ́ láti lè rìn, ẹlẹ́tọ̀ọ́ ọ, alága F.
Àwọn yẹn náà ti gbọ́ sí, wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí.
Alága F, ẹ má pe nọ́mbà Mr Saheed lásìkò yìí o, ẹ ṣe sùúrù o. Yes, Mr Saheed, ṣe ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Fine. N tí mò ń sọ ni wípé tó bá jẹ́ pé ẹ̀yin náà, ẹ̀yin láǹfààní láti lè bọ́lọ́pàá sọ̀rọ̀, láti lè rìn káàkiri, tí ẹ bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó ṣeé ṣe nínú ìlú yẹn gan tẹ́yìn wà gangan, tẹ́yìn mọ̀ kébẹ̀ náà ló ti ń sá káàkiri, tẹ́ bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá ń lu yín, bóyá ẹ ti fi fọ́tò ẹ̀ wọ́n, ẹ ti fi hàn wọ́n pé, ah, ẹ wo fọ́tò yìí o, ẹ wo gbẹ́, ẹ ṣàwo o, wọ́n dẹ̀ lè sọ fún yín, ẹ ti mọ̀ wípé bóyá ọlọ́pàá ti mú o àbọ̀lọ́pàá ò tí ì mú o. Kó tó di pé ó dò ní gan, as at last week, ó yẹ kẹ́ ẹ ti ní latest information nípa rẹ̀. Ẹ dọ́dọ̀ àwọn ọlọ́pàá o, wọn ò tí ì rí o. Ẹ ti dé embassy o, wọn ò tí ì rí, wọn ò tí ì rí Aisha o, wọn ò rí fọ́tò tó jọ o.
Brother mi, ṣé sọ kankan fún yín?
Ẹ sọ.
Ṣe rí ìtẹ̀yìn sọ kò ibi báyọ̀ dàbí Nàìjíríà. Sọ̀rọ̀ mi yé? Torí látìgbà tí Gaddafi tó ti kú, ìgbà tí Gaddafi wà láyé làwa àwa foreigner tí àwọn ọmọ ìlú ìgan tá a bá bá ṣiṣẹ́ tí ò bá sanwó wa, tó bá ti ní passport lọ́wọ́, tó ní resident permit, o ní láti lọ report ní station pé kán arrest wọn, wọn á lọ gbé ọmọ ìlú yìí, wọn á nà, wọn á dẹ̀ fún ẹ lókun iṣẹ́ tó bá ṣe. Ṣùgbọ́n nísìnyí wọn níjọba. Sọ̀rọ̀ mi yé? Ìwọ dúdú tó bá rìn jù lálẹ́, tó rìn bọ́ta, tó rìn jù lálẹ́, tí wọ́n bá mú wọ́n mú ẹnìyẹn. Ṣùgbọ́n to cut the story short, èmi try best tèmi, mo dẹ̀ mọ̀ pé kọ́ wọn bá fún ṣe a máa rí lágbára Ọlọ́run tó rọ́ mi ènìyàn ni, kì í ṣẹran kọjá ẹran gan ni èèyàn wà jáde. Sọ̀rọ̀ mi yé? So a sì máa try best wa. Sọ̀rọ̀ mi yé? Ọlọ́run wá fún wa lágbára Ọlọ́run ọba. Sọ̀rọ̀ mi yé? Èmi máa try best tèmi, kọ́nà kó fún mi ṣe. A máa èmi ti send fọ́tò ẹ̀ káàkiri fáwọn tèmi tó wà ní gbogbo ìlú. Sọ̀rọ̀ mi yé? A máa rí lágbára Ọlọ́run ọba. Sọ̀rọ̀ mi yé?
Ok, àwọn hospital tẹ ṣe ẹ ṣáà ní medical document yẹ lọ́wọ́ nípa hospital tẹ gbé lọ, ó wà lọ́wọ́ yín, àbí?
Ah, brother mi, ṣe rí inú ìlú yìí, ẹni tí ò bá ní páálí, wọn lè fún ní dọ́kúmá, torí kò ní passport ní wọ́n fẹ́ treat, kì í sì ní wọ́n fẹ́ treat. Sọ̀rọ̀ mi yé sìn?
Ẹ yẹ kẹ owó tẹ ẹ san, yẹ kẹ gba receipt.
Ṣe rí ọ̀rọ̀ ìlú yìí kò lè yé yín. Ẹ̀gbọ́n Nàìjíríà Nàìjíríà ní tí wọ́n bá wúkọ́, tó bá lọ sí hospital, wọ́n á fún ní receipt wípé wá treat ikọ́ wúwo.
Nígbà tí ń sìn bẹ́ẹ̀.
Kò yẹ, ìlú yìí kò rí bẹ́ẹ̀.
Ok, gbogbo àwọn evidence tí ẹ ló wà lọ́wọ́ yín táwọn àǹtí ẹ̀, ìyá rẹ̀ mọ̀ yẹn, ẹ á gba nọ́mbà yín, ẹ send gbogbo ẹ̀ sí wa látòkè délẹ̀.
Ẹ hi mi lórí WhatsApp. Nọ́mbà mi náà, ẹ gbà mi lọ́wọ́ Saidi, ẹ hi mi, kò sí wàhálà.
Ẹ Send ẹ̀ sí wa látòkè délẹ̀ àti
Kò sí wàhálà.
Gbogbo àwọn ticket, gbogbo ohun tẹ́ ẹ ṣe pátápátá, ẹ send ẹ̀ sí wa látòkè délẹ̀.
Kò sí problem.
Àwa lọ, àwa náà tún wá gbégbèsè.
Ẹ gba nọ́mbà mi lọ́wọ́.
Ẹ má worry.
Jókòó lọ́dọ̀ yín yẹn, máa ẹ hi mi, kò sí problem.
A tún wá gbégbèsè lọ sí Èkó, á lè Èkó níbi i kílẹ̀ pé
IOM.
IOM yẹn, á lọ síbẹ̀ láti lọ wò ó irú àwọn bóyá Aisha débẹ̀ àti àbí ò ti débẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run.
Tó wọ́n sì deport àwọn èèyàn níjà, wọ́n sì deport àwọn bíi 200 Nàìjíríà níjẹta.
Ẹ á lọ bẹ̀, á lọ bẹ̀, á ṣiṣẹ́ lórí ẹ̀. Níbo ni fọ́tò tí Aisha, àwọn fọ́tò ẹ̀ ní yẹn ṣé ti naked ẹ̀?
Èmi náà
Wọ́n rí naked ẹ̀. Mr. Saidi, hello, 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 Mr. Saidi.
Hello, mo wà pẹ̀lú yín o.
Yes, fọ́tò ìhòòhò Aisha tí wọ́n bó ló ṣe jẹ́ ìhòòhò rẹ̀? Ah, Ọlọ́run máa ṣàánú wọn. Hello sir, hello. Ah. Gba nọ́mbà Mr. Saheed, á bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn evidence ẹ nọ́mbà yẹn ò kíní ò tú mọ́, á tún padà pè wọ́n. Àìṣe eléyìí, ẹ mọ̀ pé a níṣẹ́ Libya ọmọ mẹ́ta kan tá à ń bá lọ tẹ́lẹ̀ náà, bá a ṣe máa ṣe lọ́nu títí táyé ṣe àṣeyọrí lórí ẹ̀.
Àbí tí ẹ lára.
Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, á gbìyànjú, á sì lọ sí IOM yẹn bóyá kọ́lọ́n kó ṣe rọrùn títí ọjọ́ 8. Á gbìyànjú bóyá a lè lọ ọbẹ̀ kó tó dọjọ́ Wednesday sọ́jọ́ Friday, ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ilé ó dàrú, àwùjọ wa ò ní bàjẹ́.
Ṣùgbọ́n bá a fi fọ́tò èyí tí wọ́n fọ́tò tààrin yẹn tọmọ yẹn ti ń sọ̀rọ̀ yẹn, torí pé ọmọ kò bí ó ṣe rí rè, bí ó ṣe rí rè báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Libya, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà ní Libya pátápátá, ẹ wo fọ́tò tẹ́ ń wò yìí, fọ́tò Aisha ni o. Níbikíbi tẹ́ ẹ bá ti rí, níbikíbi tẹ́ ẹ bá ti rí fọ́tò yìí, àbí àwọn tí wọ́n bá post ẹ̀, tí wọ́n post ẹ̀ níbi tó bá ti rí, ẹ jọ̀ọ́, nọ́mbà yìí, ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp: 08079226335. Àwa táwọn Libya ni o. Tá a bá kófìrí fọ́tò yìí, ó ṣeé ṣe kó tún ti fẹ́ ṣe jù báyìí lọ, kó tún ti fẹ́ ṣe jù báyìí lọ, ó lè tún ti máa da tó báyìí mọ́. Ẹ wò, ẹ jọ̀ọ́, tẹ́ bá kófìrí ẹ̀, Aisha nu. Níbikíbi tẹ́ ẹ bá ti rí Aisha nu. Nọ́mbà tí ẹ fi bá wa sọ̀rọ̀: 08079226335. Lẹ́ẹ̀kan sí: 08079226335. Àti boss lady ní Libya, Yorùbá community, gbogbo yín pátápátá àtàwọn èèyàn tí wọ́n rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá wa ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ bá wa ṣiṣẹ́ yẹn dáadáa. Ọ̀ Mr. Saheed, ẹ ní tí ì lọlé o. Àwọn ibikíbi tó bá já sí, àjọ ṣiṣẹ́, àmọ́ ibi tí ó já sí ná, ṣùgbọ́n ẹ lè tí ì lọlé. Ẹ jẹ́ kí ẹ lọ, ẹ bá ń kí ọlá, ẹ tẹ̀lé ọlá bọ́ta, ẹ̀yin náà ẹnì sọ ń ta ilé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.